Àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn wọ́n ti fi òǹtẹ̀ wọ́n ti fi lu gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ògùn ní tí ó fẹ́ díje du ipò gómìnà ní ọdún tó ń bọ̀ ní ìpínlẹ̀ Ògùn, èèyàn Sẹ́nitọ̀ Adéọlá Solomon Ọlámilẹ́kan, ẹni tí gbogbo ayé mọ̀ sí Yáyì. Ṣùgbọ́n tí wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún ó ti fẹ́ máa dá ìkùnsínú òṣèlú sílẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lórí ìkéde tí àwọn aṣòfin náà ṣe. Kódà àwọn kan tó súnmọ́ olórí oko ìpínlẹ̀ Ògùn, gómìnà ọlọ́lá jùlọ Dàpọ̀ Abíọ́dún, wọn nínú gómìnà náà ò dùn bí àwọn aṣòfin Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe fòǹtẹ̀ lu Sẹ́nitọ̀ Ọlámilẹ́kan Adéọlá Solomon tí gbogbo ayé mọ̀ sí Yáyì. Kì í ṣe ìròyìn mọ́ pé ètò ìdìbò ọdún tó ń bọ̀ ó ti ń súnmọ́lé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé láàrin oṣù kan sí oṣù 2 sásìkò yìí, òfin tí wọ́n ṣe tó jẹ́ òfin ètò ìdìbò ni wípé gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá ni wọ́n gbọ́dọ̀ ti parí ètò ìdìbò abẹ́lé wọn ètò olóyìnbó ń pè ní primary election, tó sì jẹ́ pé bí ó bá fẹ́ di ìparí oṣù karùn-ún tí à ń wò lọ́ọ̀kan yìí, gbogbo ẹgbẹ́ òṣèlú ló gbọ́dọ̀ ti ní àwọn olùdíje tí ó ṣojú wọn nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2027 tó ń bọ̀. Ṣá ò ní ìpínlẹ̀ Ògùn, bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń fi ìfẹ́ hàn láti dé ipò gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún tó ń bọ̀, tí sáà ọlọ́dún 8 ìyún sáà kejì gómìnà Dàpọ̀ Abíọ́dún tí ó tẹnu bọ̀pọ̀. Ṣùgbọ́n olóṣèlú tí òkìkí ẹ̀ ń tàn jù, tí ariwo ẹ̀ sì ń gbalẹ̀ jù náà ní Sẹ́nẹ́tọ̀ Yáyì. Bẹ́ẹ̀ ni ló tún jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ló sọ pé nítorí pé agbègbè tí Yáyì ti wá, ìyún agbègbè Ògùn West ní Yewa, wọn ṣe gómìnà rí nínú ìtàn ìpínlẹ̀ Ògùn, àwọn Àwórì àti Yewa ló kàn. Eléyìí ló jẹ́ kí ariwo Yáyì kí ó máa rinlẹ̀ púpọ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn iṣẹ́ àkànṣe iṣẹ́ tí ọkùnrin náà ṣe sí agbègbè tó ń ṣojú ìyún Ògùn West, àwọn iṣẹ́ náà pọ̀ débi tó jẹ́ kí àwọn aráàlú kan fẹ́ràn pé òǹgà ló yẹ ní ipò gómìnà. Ṣá o, ìròyìn tó wá ń lọ ni pé gómìnà Dàpọ̀ Abíọ́dún kò fẹ́ kí Yáyì kó ṣe gómìnà ní ọdún tí ó ń bọ̀, tí wọ́n sì ní ọ̀tọ̀ ní ẹni tí gómìnà tí ó ní lọ́kàn láti fi ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn lọ́dún tó ń bọ̀. Ṣá o, nínú ọ̀sẹ̀ tí a wà yìí ni àwọn aṣòfin Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ògùn èyí wọ́n kéde àtìlẹ́yìn fún Yáyì. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nínú àwọn aṣòfin 26, 26 lawmakers tó wà nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, 20 nínú wọn ìní wọ́n fòǹtẹ̀ lù Yáyì ní ilé ọ́fíìsì àwọn oníròyìn ìpínlẹ̀ Ògùn tó ń pè ní ìwé ìròyìn ní ìlú Abẹ́òkúta. Ní àwọn aṣòfin náà ti fòǹtẹ̀ lù Yáyì, tó sì jẹ́ pé olórí ẹmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀jù nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀nàrẹ́bù Yusuf Sheriff Abiodun láti ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, ènìyàn ó ṣíwájú àwọn aṣòfin náà láti fòǹtẹ̀ lù Yáyì. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún wọ́n ní eléyìí kò tí ì fara dùn mọ́ gómìnà nínú, nítorí wọ́n ní gómìnà kò tí ì kéde, kò sì tí ì sọ fẹ́nikẹ́ni pé Yáyì tàbí ẹnikẹ́ni báyìí ìní kí wọ́n tẹ̀lé, kí wọ́n fi òǹtẹ̀ lù